Ọ̀ràn tí ń ponílé, tí ń ponílé. Ikú bá iná lejò, àwa nìránṣẹ́ ikú, ikú. Lejò, àwa nìránṣẹ́ ikú, ikú, ikú. Àwa ti dọmọ ikú, ikú ò gbọ́dọ̀ pa wá mọ́, pa wá mọ́. Ọ̀wọ́ kókó la fi wọ́gi ńlá ẹ̀. Ikú rí wa, ó ti fò wá dá, ó ti fò wá dá. Bẹ́ẹ̀ bá fẹ́ kùn sọ́lé, a máa wọlé yín, a máa wọlé yín. Èrò, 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 èrò tí ó jèrè. Ẹ bá mi sọ fún bàbá mi, bí wí fún bàbá mi o, wípé mo rìn àjò kékeré kékeré. Ìgbà ìṣinṣin ò lè dọ́wọ́ lọ́nà ńlá. Kelie masile kale nda kaka file. Selikali nare kaka file maleka ejo nae. Ayi, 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 nare kaka kaka brare ka ka musa nare. Ọ̀rọ̀ yìí ti dáwọ́ dájú o. Ọ̀rọ̀ yìí ti dáwọ́ dájú, ọwọ́ dájú. Ó ta fà sókè tó ìdóborí o. Bọ́bá yóò rí ọ̀tọ̀run wò ọ́ wò ẹ fura. Ọ̀rọ̀ yìí dá látakùn, ó takùn káyé. Ọ̀rọ̀ yìí ti dà pátá ńlá ìdìgbòlù. Ọlọ́gbọ́n ló lè yé, òmùgọ̀ ò lè mọ̀ nǹkankan. Náà.
Ẹ̀yin ọmọ, èwo la rí gbọ́ tẹ́ sọ pé ẹ fẹ́ pe ìpàdé pàjáwìrì, kí ló dé?
Family meeting.
Daddy.
Ọ̀rẹ́ bàbá ẹ̀.
Daddy, mo rò pé ẹ gbàgbé.
Gbàgbé kí nìyẹn?
Nípa ọ̀rọ̀ birthday mi.
Ah, ah, mi ì lè gbàgbé yẹn tẹ́lẹ̀.
Daddy, ṣé mọ̀ pé tẹ́lẹ̀ parlour birthday ni mo máa ń ṣe.
Good.
But nísìn, mo fẹ́ invite àwọn ọ̀rẹ́ mi wá. Ó máa wá, Daddy, àwọn birthday tí mi ṣe tẹ́lẹ̀, mo fẹ́ ṣe nísìn.
Ah, ah. Ìwọ ọmọ yìí tó lè ti rí mi tán. Yóò bọ́ ọmọ iṣẹ́ tí mò ń ṣe. Ah, èló ni mò ń rí lórí kẹ̀kẹ́ NAPEP tí mò ń fi kérò? Bá mi bọ́mọ ẹ sọ̀rọ̀.
Not elaborate one, àbí? Kò gbọ́dọ̀ fẹ̀ lójú o.
Rárá, rárá, mummy.
Onílòkì ni o.
Rárá, Daddy, ṣé mọ̀ pé ẹ promise mi?
Pé kí ni?
Ṣé mọ̀ pé ẹ sọ fún mi pé tí mo bá ti meet up pẹ̀lú standard yín lórí education mi, anything tí mo bá fẹ́ lẹ máa ṣe fún mi?
Yes.
So Daddy, ẹ máa ṣe fún mi.
Ah, ìyẹn ò lè. Tó bá jẹ́ pé fún birthday ẹ̀ ní, ṣebí ká lọ ra biscuit. Ká lè ra Àwọn drinks.
Àfi drinks. Má dẹ̀ bẹ̀ sí rice bíi kóńgò 3 sí.
Àbí?
Ìyẹn ń kọ́.
Daddy, mummy, ẹ wo. Èmi ń support ẹ o.
Ẹ tẹ̀ ti pa, ẹ ti kún.
Alága.
Ẹ má gbàgbé tèmi náà o. Ẹ mọ̀ pé kò ní pẹ́ dé mọ́.
Fún bàbá àbúrò ẹ̀ jowú.
Bọ́dá, ẹ sì dúró. Daddy.
Yeah.
Mummy, ẹ mọ̀, mo sì ní àwọn change kan lọ́wọ́.
Oh, good.
Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ yìí tó jẹ́ pé ìyàwó daddy. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ àwa náà la sọ pé kò ṣe dáadáa sọ.
Bẹ́ẹ̀ni.
But now tó yẹ kí ẹ náà ti rí pé changes kankan ti wà náà rẹ̀. Ó ti ṣe dáadáa, so a gbọ́dọ̀ compensate ẹ̀. So eléyìí bóyá kémi náà for opportunity yẹn kí n fi dùnnú gẹ́gẹ́ bí ìyàwó daddy.
Baby of the house.
Ìwọ náà ti ṣe tiẹ̀ kọjá. Ẹ fi ilẹ̀ ọmọ mi.
Eléyìí tó sọ pé
Ẹ tí ẹ lágbára kò mọ̀ pé ó máa gbàbúrò.
Ẹ ti ẹ ṣàánú àwọn.
Ayé máa jẹ mí. Kíyà ayé máa jẹ mí. Kíyà ayé máa jẹ mí. Bó tilẹ̀ ń káyé ó lè tó. Kíyà ayé máa jẹ mí. Nnakale, ìyà ò yẹ mí. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, fánú rẹ̀ gbé mi ró. Fánú rẹ̀ gbé mi ró. Màkàkí mani Ìpọ́njú a máa pọ́n ní láṣọ, òṣì a máa ta ní bí ata. Ọba tó ń lajú afọ́jú, dákun wá nà mí jẹ́ mi nù. Nà kákíyé máa fi ń kákíyé.
Báwo ni? Ọlọ́run máa ń gbádùn pàrọ̀ ẹ̀ gan. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Fígò náà ni màá fún ẹ, kò yẹ gbà tó bá ti bẹ̀rẹ̀ lọ́wọ́ balance.
Mọ́mí, ẹ yẹ kẹ́ mọ̀ ọ̀kadà ìsọ́nùmẹ̀tì ni.
Ṣó bẹ̀rẹ̀? Ṣé mò ń jẹ́ lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Àní kò gbé léyìí tó bá dẹ̀ dúró lọ tó bá fẹ́ wá gbé mi, màá dẹ̀ fún ẹ balance ẹ̀.
Ẹ sì jẹ́ mi lórúkọ tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ lẹ̀ tó bá wà sí lẹ́rọ̀ rẹ̀ tó máa fẹ́ gbowó tó pa. Ìwọ náà ẹ rí.
Mọ́mí, mọ́mí.
Ó gbọ́ yàrá etí ẹ̀ náà ni ìwọ. Ó sí wàhálà ọjà ó gbọ́ fún ẹ màmá retí ẹ kò sí wàhálà. Ó ṣe jàre. Ó ṣe o.
Kókó kókó àwa làlejò ọ̀ràn tí ń ponílé, tí ń ponílé. Ikú bá iná lejò àwa nìránṣẹ́ ikú, ikú, ikú. Àwa ti dọmọ ikú, ikú ò gbọ́dọ̀ pa wá mọ́. Ọwọ́ kókó la fi wọ́gi náà.
Okay.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ
Ṣé mọ́tò yẹn wà tán? Ó ti pé ẹ bá mi gbé tẹ̀lé wọn. Ok. Ẹ ṣé sà, thank you very much. Ẹ ká sọ. Okay. Hello ni. 150,000 ma.
150,000.
Bẹ́ẹ̀ni ma.
Last.
Bẹ́ẹ̀ni ma.
Ṣé má gba transfer?
Rárá ma, ń gba transfer.
Oh, mi ìdẹ̀ wá ní cash o. Bóyá kí n pẹni tó máa bá mi mú owó wá.
Oh, my dear, come on. That will not be necessary. Abi?
Yeah.
Torí ibi tá à ń lọ àbí? Don't worry, we'll come back for it.
Okay ma, thank you very much.
All right. A máa padà wá.
Okay ma, ẹ jẹ́ patronize ma.
Oh, no problem, no problem.
Wípé mo rìnrìn àjò kékeré. Kelie masile kalie nda kaka file. Selikali nare kaka file malika egunaye.
Ẹ jọ̀ọ́, ẹ má yìnbọn.
Yá!
Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe?
Ọ̀rẹ́ dààmú wa.
So gbogbo eré tó lè sá òun náà nù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Gbogbo eré tó lè sá òun náà nù.
Òun náà mo ṣe ń bẹ̀.
Bẹ́ẹ̀ máa sá lọ sí kí n máa wù ẹ́.
Mi ì sá mọ́, mi ì sá mọ́, ẹ ti mú mi, mo sá.
Stop guy!
Why now? Ah, don't kill him, don't do that.
Ẹ ṣé, ẹ ṣé, Ẹ ṣé, ẹ ṣé.
Guy, talk now. Okay, if you want to kill him, bring it. Let me kill him. Bring the guy.
Ẹ fẹ́ pa, ẹ má pa mí.
Ikú náà ló máa kú. Ikú náà ló máa pa ẹ́.
Why, guy, why? Yeah!
Dákun wá nà mí jẹ́ mi nù. Nà kákíyé máa fi ń kákíyé. Nà mí jẹ́ mi nù.
Kí ló dé tẹ́ fi pariwo báyìí?
Má jẹ́ sunkún mọ́.
Ẹ sọ̀rọ̀.
Ṣùkà lórí mi.
Kí ló dé?
Daddy.
Mi mọ̀ o.
Why are you shouting?
Mi ò mọ̀ o, àtọjú oorun ló tí mo kò gbọ́. Àtẹ̀kọ́ mo ti ń béèrè lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ jẹ́wọ́ fún mi. Bí a tó bá sọ ọkọ fún mi, bí a kò sọ fọ́mọ ẹ.
Sórí mi lórí àpèsè lọ́rẹ́.
Daddy, why you doing like this, Daddy? Daddy, Daddy, ẹ bá mi sọ̀rọ̀ náà. Gbogbo bí ẹ ń ṣe látàárọ̀ ẹ̀kọ́ ẹ sọ̀rọ̀, àyà mi ń já náà, Daddy, ẹ bá mi sọ̀rọ̀.
Àlá ni mo lá. Mo lálàá pé àwọn kan ń lé mi. Nítorí wípé ní àná tí mò ń ṣiṣẹ́, epo tán nínú kẹ̀kẹ́ márúwá mi. Mo wá wò pé kí n wo ọ̀nà tí mo lè gbà láti lè wá bí mo ṣe lè répo.
Kúnlẹ̀.
Boss.
Ẹ jọ̀ọ́. I say shut up.
Boss. Ṣé o mọ nǹkan tó gbé ẹ débi? Kò ń ṣe gbogbo nǹkan tí ojú bá rí òun lẹ́nu máa sọ.
Bàbá mi sọ ọkọ.
Ó sọ kankan. Ok. Kó má bàa lè sọ nǹkan kan náà ló ṣe máa bá ibi lọ.
Bàbá ẹ jọ̀ọ́.
Kí n jọ.
Ah! Ẹ ti pààyàn.
Hey, ẹ filẹ̀, ẹ filẹ̀, let's go, ó máa padà wá. Let's go.
Ojú mi báyìí, mo rí àwọn guys kan tí wọ́n yìnbọn pa èèyàn. Ìyẹn ló bà mí lẹ́rù tí wọ́n fi pariwo, wọ́n dẹ̀ rí mi. Bí wọ́n ṣe rí mi, pé kí n sá eré, wọ́n lé mi, ṣùgbọ́n wọn ò rí mi mú.
Ọ̀rọ̀ yìí ti dàwọ̀ dájú, ọwọ́ dájú.
Ó ta fà sókè tó yí ló borí o. Bọ́ba yóò rí ọ̀tọ̀gùn wò ọ́ òwò ẹ̀fọ́ wò ọ́ o.
Ọ̀rọ̀ yìí
dá látakùn ó takùn káyé. Ọ̀rọ̀ yìí ti dá.
Ah! Ah! Ah!
Ẹ̀yin lè yó, ẹ̀yin lè yó. Ẹ ò gbẹ̀yìn ẹ wulẹ̀ ẹwẹ́nu ọkọ.
Ọ̀nà mayo
èlé àkàṣe
ìgbà náírà èlé
ní afárá.
Bàbá dọ̀gbàrá ò lè gbé wa lọ.
Ṣùgbọ́n mo wá wo ara àmì ara ń sọ mí bákan bákan nígbà tí mo wá padà lọ gbé kẹ̀kẹ́ márúwá mi. Mo ní ìgbàgbọ́ pé àwọn people yẹn wọ́n ń tẹ̀lé mi.
Ó ta fà sókè tó yí ló borí o. Bọ́ba yóò rí ọ̀tọ̀gùn wò ọ́ òwò ẹ̀fọ́ wò ọ́ o.
Ọ̀rọ̀ yìí
dá látakùn ó takùn káyé. Ọ̀rọ̀ yìí ti dà pátá ńlá ìdìgbòlù. Ọlọ́gbọ́n ló lè yé òmùgọ̀ ò lè mọ̀ nǹkan kan. Náà
Ẹ̀yin
ẹ̀yin ẹ̀yin lè yó, ẹ̀yin lè yó.
Ẹ ò gbẹ̀yìn ẹ wulẹ̀ ẹwẹ́nu ọkọ.
Ọ̀nà mayo
èlé àkàṣe
ìgbà náírà èlé
ní afárá.
Bàbá dọ̀gbàrá ò lè gbé wa lọ.
Purchase your tracks today.
Bẹ́ẹ̀ bá ti
jìyà ò máa lé mi wá o. Ò lé mi wá rárá.
Ọ̀rọ̀ yìí ti dáwọ́ dájú, àwọ̀ dájú láfi ṣe. Ọlọ́gbọ́n ló lè yé.
Òmùgọ̀ ò lè mọ nǹkan kan.
Nǹka káfílẹ̀ máa lè kà máa kà káfílẹ̀. Ọ̀rọ̀ yìí ti dà pátá ńlá kò máa ṣe wú.
Good job.
Alátakùn lọ̀rọ̀ yìí ó takùn káyé.
What really Yes, boss. Torí kò ṣe ọjọ́ tí ọmọdé bá bòròkó ìrókò máa ṣe kọ́. Ọjọ́ ẹ̀ ó ti di kan báyìí. Let's go.
Respect, boss. Nílẹ̀ eléyìí tí máa sùn tí mo máa tají sí, mo kàn rí pé wọ́n yìnbọn pa olódì mi ni. Ìyẹn ìjáyà yẹn ló jẹ́ kí n pariwo. Mi tẹ́ mọ̀ pé mo pariwo sáyé ni.
Daddy, tí n bá get yín right, so alálẹ̀ ńlá lè fi pariwo tó yẹn. Daddy, Ọlọ́run ẹ fọ́ ni o. But several times máa sọ fún wa pé alágọ̀ bóyá nítorí nǹkan ẹ rí lálẹ́ àná kẹ́ tó sùn, bóyá nǹkan tó wà máa jẹ́ nìyẹn ló jẹ́ kí n máa fi lálàá. Ṣé ẹ wo daddy, kò sí nǹkan kan, alágọ̀ ẹ relax kẹ́ fine. Bó mọ́mì lọ́nà àtàwọn kan náà ti jáde àárín wọn. Daddy, ẹ wo, ẹ relax, ẹ relax, ẹ kọ́ sùn kí tó máa lọ, ẹ sùn.
Dákun wá nà mí jẹ́ mi nù. Nà kákíyé máa fi ń kákíyé.
Nà mí jẹ́ mi nù.
Má jẹ́ ń sunkún mọ́, gbòṣùkà àrùn lórí mi o. Ìyà ò yẹ mí o, òṣì ò yẹ mí. Sórí mi lórí àpèsè lọ́rẹ́, bá mi fòpin síyà mi o. Ikú dóró, ikú ṣe bí, ikú ti pàgbé bẹ́ẹ̀ ni ò dárò. Ikú pàlùkù bẹ́ẹ̀ ni ò dóṣù. Ikú pa lékelèké bẹ́ẹ̀ ni ò kẹ́fún. Ó di gbére dárìnà kò. Ìpàdé dojú àlá o.
Gbogbo wa la dágbádá kú ikú ń sá wa lẹ́gbẹ̀rí. Ká kú ní kùtùkùtù, ká kú rọ̀lẹ́ gbèrè, ká fọ̀rọ̀ rí kú. Ikú ni kú ń jẹ́, ikú náà ní ọ̀pẹ̀kùn fún gbogbo wa. Dájú ni ikú ilẹ̀ ń jẹ́ yọ o. Ṣé pé ìfọ̀hùn tèmi àtàbúrò mi ọjọ́ fọ̀hùn gbẹ̀yìn ni ìpè tí wọ́n pè mí. Kọ́ládé, Bọ́lájí, ẹ̀ka lẹ̀. Bá a sọkún lónìí dọ̀la kò káwọn tó ṣẹlẹ̀. Ẹni ó ti lọ ti lọ. Òdìbọ́ lọ̀rẹ́ jọ̀rẹ́, òdìbẹ́ ní í jọ ní òdìbẹ́ èèyàn bá jọ̀yàn. Ẹ má sọkún mọ́. Bàbá kú, bàbá kú ni o. Bẹ́ẹ̀ bá ti ronú kan bàbá yín, ẹ máa rántí pé bàbá kan ń bẹ tó jẹ́ bàbá ń bàbá yín. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe láyé, Elédùà ó fún yín ṣe. Ayé tẹ̀sán ọ̀jẹ̀ ìrùdí rẹ̀ ọ̀jẹ̀. Gbogbo ohun tí ó yẹ kí bàbá yín ó gbélé ayé ṣe tí ò ṣe ẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́, ẹ gbọ́. Àṣé ọmọ ìyá dùn lóòótọ́. Ilé ọmọ ìyá mi ni mo wá wọ̀ tí gbogbo ẹ̀dá gbáwó. Tó jẹ́ pé tí n bá ti wọlé ni wọ́n máa forí gbárí. Wọ́n máa fi lé pọn tí wọ́n máa fọ̀ràn rókà, wọ́n jẹ wọ́n mọ wọ́n tún lé lọ́lé. Òrókùsù dáwà báyìí. Àṣé lóòótọ́ bólóde ọ̀bá kú òde ò lè wí kókó. Àbúrò mi ọ̀run rè o.
Ikú dóró, ikú ṣe bí, ikú ti pàgbé bẹ́ẹ̀ ni ò dárò. Ikú pàlùkù bẹ́ẹ̀ ni ò dóṣù. Ikú pa lékelèké bẹ́ẹ̀ ni ò kẹ́fún.
Ikú àmúlé lọ. Mo lè wá lọ tẹ dìgbàdàbọ̀n àbí ẹ ti nìkan bọ̀ lẹ́yìn ẹ̀ ṣe.
A máa ní ká máa bọ̀ lọ́dọ̀ yín ní dájú.
Sí ó sì.
Lálẹ́ àná àwa ti sùn. Lánàá wa wá ọ̀nà béèrè wa ọ̀gá wa. Ìgbà tó wá di àárọ̀ ìsà. Bá ìdé nìyẹn, ọkọ̀ bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀kùn. Wọ́n wá kó àwọn bọ́ìsì wa, wọ́n wá kó gbogbo ẹrù wa síta. Wọ́n ní ká máa lọ pé dájú wa ti jẹ́ owó lé tó pọ̀ gan.
Àbólógún kú ni láńlọ́ọ̀dù yìí. Àbí kò fẹ́ da fún láńlọ́ọ̀dù yìí? Àbí lérí ibú ni? Àbí wọ́n fẹ́ sòfò ni? Òun náà wọ́n fẹ́ dẹrù ẹ̀ lẹ́wọ̀n fẹ́ fi sọ ọ̀yàn ni. Kéèyàn má láàánú ọmọ òkú ọ̀run lójú. Láńlọ́ọ̀dù yín kò mọ̀ pé òkú ẹ̀jẹ̀ wo ni. Owó tó kù bá jẹ tí eku òkú ti gbọ́wọ́ lọ́rùn ni. Ẹgbẹ́ tí wọ́n ló kú ìsanwó pósí. Kí ló wá dé tó ń ṣe rádaràda bẹ́ẹ̀? Ṣé bàbá yín jẹ owó kó tó ní kókú ni? Mí lẹ́yìn ikú bàbá yín lówó jíjẹ bẹ̀rẹ̀.
Àwọn ti di oṣù 6 kò béèrè gbọ́.
Péré o, oṣù 6 lọ́wọ́ àtòrí ẹ̀ tó ní ẹkú òde.
Bá jẹ́ owó ọdún kan kò tiẹ̀ wò kóun náà kú jọ kan.
Èmi tẹ́ ti jẹ́ kó yé wọn, mo ti sọ fún wọn kí à ń tọ́ kí tá lọ́jà lọ́mọ ẹrú òkè jẹ.
Bẹ́ẹ̀ ni o.
Tó bá lé wa kó lé wọn, àánú lè máa lọ sílé.
Ilé yín ọ̀rọ̀ làlùbáríkà. Ó dà kéèyàn bímọ kọ́yìn ó sì fi ẹ̀yìn ilẹ̀ lọ́mọ pé tó bí ṣe ń lọ bí ti ń lọ rí o. Bàbá rẹ̀ náà kó oògùn. Èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n ẹ̀kọ́ náà tá fún mi. Kọ́nà tá fún mi. Àmọ́ gbọ́ lọ́run tí ní kí wọ́n jẹ́ onílàákàyè tó ti sọ fún mi. Irú ilé tẹ́ ẹ ní nì. Ó yẹ kí bàbá yín ó sọ fún mi pé tó ibi báyìí ní nǹkan sí. Káníwọ̀ wàá mọ̀ mí sìn sọmọ pé yọkàn lù fún mọ̀lẹ́bí ní gbódídí ni. Ẹ̀jẹ̀ á lọ. Èmi ìwọ ká ṣe ní ìdákọ́ńkọ́ bí bàbá yín ṣe fẹ́ wọn ṣe náà. Kẹrọra ká rọra sílé, kẹrọra jókòó sílé bàbá yín tí ọ̀sọ́ pé yín ń lọ.
Kì í ṣe pé dáàdì wò kọ́lé síbi kan.
Ilé ò lọ wá sọ fún láńlọ́ọ̀dù pé ẹ̀yin náà nílé.
Ọ̀dọ́ ìgbà iná.
Ní àyín ní àyín lọ́dà lọ́dà. Tí ọmọ yìí ọmọ tí mo bí léèlú.
Yàtọ̀ sáwọn bọ̀dá tí wọ́n travel.
Wà lókè òkun.
Yàtọ̀ àti àwọn tó wà ní school. Òun ṣì náà wà búrò méjì bí ìjọ mọ̀ yìí.
Wọ́n ju méjì lọ ọmọ wọn tán. Bàbá yóò jẹ ọmọ wọn tán. Torí yàtọ̀ sí àwọn tó ní wọ́n wà lókè òkun. Àwọn tó lọ higher education bẹ́ẹ̀ ti pè wọ́n tó mẹ́ta.
Torí àwọn èèyàn sí mi.
Àyè àwọn mẹ́ta. Àyè láàfẹ́ òtí ni. Àyè Múnífẹ́ ọlá ni. Ìfẹ́dọ́lápọ̀ àyè tiẹ̀ ni. Èyí tó ní ọ wà ní ilé tó ní àyè tiẹ̀ ní. Àyè mi ìyá wọn ni. Àyè tí yín dàbí.
A máa wà ní yàrá.
Káwọn bóde kí wọ́n fi yàrá lẹ̀ fún yín kí wọ́n máa lọ sùn ní báńkò ni. Àbí kí wọ́n máa lọ ilé adìẹ lẹ́yìn kùlé kí wọ́n máa sùn bẹ̀.
Yàrá àlejò ni.
Ta ló sọ fún ọ pé yàrá àlejò ń bẹ nù? Àwọn ìgbà àlejò ilé onílé la kọ́ àkọlé àlejò. Ẹ nílé dúró. Kí ló tiẹ̀ wá mú ọ pé gan-an bí láńlọ́ọ̀dù bá lé yín gan-an ọ̀dọ̀ mi ní ìlọ́kùtẹ́ máa bọ̀. Àbí wọ́n ní mò ń ṣe ẹ́jẹ̀ǹtì abániwálé.
Ẹ̀yin náà lè ṣèlérí fún wa sà. Bàbá kú, bàbá kú.
Bàbá ti kú, bàbá ti kú o. Bàbá òkú mi kankan. Èyí mo ti wá fi sọ pé tó kẹ má bàa ronú para yín tí mo fi mú yín lọ́kàn lé pé kẹ ṣe lé ayé yín. Mo ti ṣi ọ̀rọ̀ sọ. Ṣé òun mo wí lọ wá gùn lé ohun tó máa lò ìgéèsì mi náà nù tó máa fi tàkò mí pé torí pé mo ti wí pé bàbá kú, bàbá kú. Ńgbọ̀ bá wọlé tán ọba ní bùkátà ayé yín o. Ọ lọ iléèwé ni àbúrò rẹ ọlọ èmi náà ní kí n máa gbọ́. Ọba fẹ́ mi ọba ní kí n lọ jẹ gbèsè kí n àbí ọ̀dà bàbá kú, bàbá ti kú, ó ti kú, bàbá ò kú síbi kankan mọ́. Àní bàbá tó ti kú ti kú, bàbá ò kú bì kan mọ́. Kọ́mọ tí bàbá rẹ̀ kú kọ́ má pa ẹni tí yóò lọ́mọ sílé ayé o. Sọ gbọ́. Ọ̀yáyáyáyá ẹgbẹ́ ẹrù yín ìyẹn bá lọ ẹjẹ́ mọ̀ lọ́jọ́ iwájú. Ọ̀yáyáyá ẹ máa lọ. Ọ̀yáyáyá ẹ ń pẹ́ jù. Ẹ ń fẹ́ kí àwọn èèyàn bá yín bí nǹkan má máa sọ̀rọ̀ burúkú sí yín o.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa sà, ẹ jọ̀ọ́, síbi táwa lọ.
Kò sí tẹ́ lọ bẹ́ẹ̀ bá rí bí lọ bí bàbá yín lọ. Ebi ẹ ńgbà tí èèyàn bá rí bí lọ náà yọ padà darí síbi tí ọ̀fẹ́ ni. Bẹ́ẹ̀ bá rí bí lọ bá bàbá yín kẹ má bàa dààmú kí ẹ wo èyí tá à ń ṣe mẹ̀mẹ̀mẹ̀mẹ̀ yọ ya ẹ ya ìdí kí náà tó bẹ́ẹ̀ sí níbí mi. Fà kínní rẹ kẹ bóde. Kò sí ṣé ibi ilẹ̀ wa kù sí ibi ìkọ́ ẹ má di Mario sí ọ̀yá yá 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 ẹgbẹ́ aṣọ ẹ má jọ pẹ́ ẹ má débi pé iná wàá bí mi á máa fìyà jọ mo kú ọ̀run ìfẹ́ fìyà jẹ yín o, ìfẹ́ fìyà jẹ yín o. Ọlọ́run ní fìyà jẹ yín, Ọlọ́run ọ̀sán yín ní kẹ́ni ṣèjọ ni o, mẹ́sì jọ ni ìjọ ni mẹ́sì sí ni. Ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́ o. Bá ń tilẹ̀kùn mi o, bá ń tilẹ̀kùn mi o. Àwọn òbí ẹ̀rọ ni èmi sọ pé bàbá kú, bàbá kú, mo bàbá kù sí. Bàbá kù sí èyí ọ̀dọ̀ ọmọ ọlọ́mọ ni ó kù sí. Ayé yín ti kù síbi tó kù sí, ẹ máa lọ. Bàbá ò kú mọ́.
Daddy, ẹ wo gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń bá àwọn ọmọ àbúrò yìí sọ, gbogbo ẹ̀ pátá la gbọ́ ò daddy.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀rọ̀ yẹn.
Ti pọ̀ jù. Daddy, àwọn ọ̀rọ̀ yẹn ò dáa.
Ọ̀rọ̀ wo mo sọ fún wọn tó pọ̀ jù?
Ṣojú pé kọ́ máa gbénú ilé ìlọ ni, daddy.
Ẹ kí ni mo sọ tó pọ̀? Ẹ tiẹ̀ sọ gbólóhùn kan tẹ́ ẹ bá gbọ́ lóòótọ́ o pé ọ̀rọ̀ tí mo sọ yìí ó pọ̀ jù.
Daddy, ẹ ṣáà mọ̀ pé àwọn ọmọ àbúrò yín ni wọ́n. Ọ̀rọ̀ tẹ́ sọ sí wọn yẹn ti pọ̀ jù. Daddy, bẹ́ẹ̀ ṣe ní pé wọ́n lè gbélé wa. Débi pé ẹ sọ fún wọn pé ẹ̀yin ṣé ẹ̀yin lè pa bàbá wọn.
Ẹ ṣé mi mọ̀ pa bàbá ẹ? Ọ̀rọ̀ yẹn Yorùbá, béèyàn bá fọ́ lójú nílẹ̀ Haúsá, mìkáfò ni. Tó bá yarọ, mìkútúrú ni. Ẹ̀yin ló ẹ̀yin Yorùbá ni bàbá tọwọ́ ń dùn, bàbá tójú ń dùn. Kí ló bàbá tọwọ́ ń dùn? Èèyàn kú, sẹ́mi mọ̀ pa bàbá wọn? Àyà mi mọ́ dára ọ̀kídá.
Daddy, ẹ take it easy, ó pọ̀. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la sí ẹ.
Ẹ fira yín sípò, ẹ jẹ́ ká fira wa sípò àwọn ọmọ yìí. Tó bá jáwọ́ aláwà nípò wọn.
Tèmi náà kú wá bí.
Ìwọ tiẹ̀ máa wò, daddy, kò ń ṣe pé ẹ máa kú. Ẹ̀yin náà ẹ fira yín jẹ́, ẹ tiẹ̀ jẹ́ ká gbéra wa sípò àwọn ọmọ Ẹ jẹ́ ká tó bá jáwọ́ aláwà nípò wọn kọ́.
yẹn. Èmi mọ̀ pé kẹ́ ẹ má bàa wà nípò wọn ni mo tẹpá mọ́ṣẹ́, ni mo ṣiṣẹ́, ni mo jìjẹ́ jìyà, ni mo kọ́ ilé. Mo mọ̀ pé ilé tí mo kọ́ sínú tẹ́sí yín o, nígbà tí ẹ bèsè nísìnyí ẹ pé mi lè gbé bẹ́ẹ̀, mi lè gbé bẹ́ẹ̀, mi lè gbé bẹ́ẹ̀ lẹ́tì. Àmọ́ kọ̀ wá ní burúburú bẹ́ẹ̀ bá wá rí lẹ́kọ̀ọ́ kẹ́ má lè mánéjì yìí mọ́ kọ́ lẹ̀. Ẹ mọ̀ pé àwọn márùn àwọn lówó lọ́wọ́, bàbá wọn gbà wà lọ́wọ́. Èmi ò fi òórùn ọbẹ̀ tiẹ̀ jẹ bàrí bẹ́ẹ̀ mo sọ. Ẹ ọ̀hún akú ńbọ ní kẹ́ máa kí wọ́n máa wọ̀.
Daddy, nǹkan tá à ń tí mi sọ kọ́ nìyẹn. Wọ́n ní pé sẹ́yìn ẹ̀gbọ́n kan tí Bíbélì sọ, wọ́n ní ká má fi búburú san búburú fẹ́nikẹ́ni.
Ẹ Kùránù náà ní mọ́nà mi là sọ́ọ́lì àfàlì nàfúsì wọ̀ mọ́nà sáfàlì yá wọ̀ mọ́rọ̀ bú kàbí sálámì bílí àbí nílì lọ́ọ́ bá wù ọ́ máa ṣe lọ, nǹkan lọ́ọ́ bá wù ọ́ máa ṣe lọ, òun tó bá wù ọ́ ní ọ̀dá lára Ọlọ́run wò ọ́ tẹ́ẹ̀ra. Ẹ má bàa lọ jìnnà kẹ́ má bàa kàn. Yàrá wo ni wọ́n fẹ́ sùn?
Ó dáa, daddy, ẹ dúró ná. Ẹ jẹ́ káwọn máa sùn sí yàrá mi. Ṣé bí tó ti sùn ni?
Èrò yín pè ní.
Padà, ẹ má tiẹ̀ tí bínú.
Tí n bá fi òwú ọwọ́ tí n bá fi tí mo bá yín wá.
Bá mi fòpin síyà mi o.
Bọ́lájí.
Ikú dóró, ikú ṣe bí.
Bọ́lájí. Bọ́lájí. Kí ló ṣe ẹ́? Ok, ó ti yé mi. Ó mọ nǹkan tí n bá ti dé lálẹ́ kó wá rí mi, ṣó ti gbọ́? Wá rí mi lálẹ́.
Ikú pa lékelèké bẹ́ẹ̀ ni ò kẹ́ fún. Ó di gbére dẹ́rìnà kù.
Kí ló ṣe?
Ìpàdé.
Ẹ̀gbọ́n mi, mò ń feel nǹkan kan ni. Mo ń rántí ìgbà tí daddy àti mummy wà láyé tó ṣe.
Ok, ìsìn lè yẹ kó a máa rántí mọ́mí àti dáàdì. So tí kọ́kọ́ bá tẹ̀ ń ṣe ẹ́, kí ló dé tó yẹ kí n mọ̀?
And ẹ̀gbọ́n mi, mo dẹ̀ miss kankan nípa wọn. Ṣe mọ̀ pé nígbà tí daddy wà láyé, wọ́n like kán máa ra ice cream fún mi gan. And látìgbà tí daddy dẹ̀ ti kú yẹn, mi ò rí mu mọ́, anybody ò rà fún mi mọ́. So ó jẹ́ kí n máa rántí wọn gan.
Bọ́lájí, mi ò like nǹkan tó ń ṣe. Ok, ṣé kò wọ́n ara lè máa wò wá nísìnyí pé à ẹ̀gbọ́n lè tọ́jú àbúrò ẹ̀ mọ́ ọ, torí ó jẹ́ pé àwọn méjì nìkan ló kù? Mo ti sọ fún ẹ, gbogbo nǹkan tó bá ti ń fẹ́ máa bí mi, Bọ́lájí, máa ṣe fún ẹ. Wo, kò sí ní tó fẹ́ tí bá nìkan máa lọ ṣiṣẹ́. Gbogbo nǹkan tó bá gbé jù lọ́wọ́ tó ti bọ̀ jọ, mi fẹ́ kún ara lè máa sọ̀rọ̀ wa láì dá tó ti bọ̀ ẹ̀ka wọlé. Àbúrò mi, àbúrò.
Kíyà ayé máa jẹ mí. Kíyà ayé máa jẹ mí. Kíyà ayé máa jẹ mí. Bó tilẹ̀ ń káyé ó lè tó. Kíyà ayé máa jẹ mí. Nnakali ìyà ò yẹ mí. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, fánú rẹ̀ gbé mi ró. Fánú rẹ̀ gbé mi ró. Màkàkí mání ìpọ́njú a máa pọ́n ní láṣọ. Òṣì a máa ta ní bí ata.
Ọba tó ń lajú afọ́jú, dákun wá nà mí jẹ́ mi nù. Nà kákíyé máa fi ń kákíyé nà mí jẹ́ mi nù. Má jẹ́ ń sunkún mọ́.
Báwa sí. Báwa sí.
Uncle, bọ́dà, ọ̀gá ń pè ẹ.
Sorry o, kò dá ẹ má rò bí embarrassment o. You are one of our best customer. Brother mi, kí lè wá bá wa rà àti pé print out yín kọ́?
Actually, mo wá sí ìgbà so mo fẹ́ràn àwọn kan tí mo fẹ́ràn ẹ̀, so nǹkan gbèjì kan.
Báwa sí. Ẹ ṣe sá.
Gbàgbé bẹ́ẹ̀ ni ò dárò. Ikú pàlùkù bẹ́ẹ̀ ni ò dóṣù. Ikú pa lékè.
Ah, they disappoint me.
Bẹ́ẹ̀ fún. Ó di Dárìnà kò.
Close, stand up.
Ìpàdé dojú àlá òun.
Ẹ má máa bọ̀, ẹ máa kọ́ ẹ máa kọ́ ẹ. Ẹ bẹ́ẹ̀ jí o. Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ìbẹ̀rẹ̀ ayé lèyí o.
Ìyá ọmọ ọlọ́mọ.
Ta la fẹ́ fojú jọ? Ta la fẹ́ fọ̀rọ̀ lọ?
Jọ, kí ló ṣẹlẹ̀ ẹ̀gbọ́n ẹ?
Ibà ni, ara wọn kàn ń gbóná.
Èmi náà ti rí pé gbà tí ń rìn báyìí tó ti há kéjọ yẹn, ibà ló gbọ́dọ̀ jẹ́. Pẹ̀lẹ́. Jọ, kí ló ṣe? O ṣubú lórí ọ̀kadà àbí inú mọ́tò? Ó jábọ́ sí kọ́tà. Kọ́ládé, Kọ́ládé, world best yẹn. Ṣọmọ tó ń pè world best? Ó lè lẹ́gbọ́n ẹ̀.
Rárá, ẹ̀gbọ́n mi ò ṣọlẹ̀ o.
Ó mọ̀ ṣẹ́rí landlord tèmi, landlord tèmi mo já sí ìbàjẹ́. Landlord tí mo jẹ́ mi ò ṣe landlord local, international ni mi. Mo wà lórí social media, àtòrí Facebook, àtòrí WhatsApp, gbogbo ẹ̀ ni mo wà. Bẹ́ẹ̀ gbọ́ ẹ ṣe jalè, wọ́n ti sẹ́yìn díẹ̀ fáwa o, àti rí o. Kò káre láyé ń wà ní o má jalè. Ṣé o wá rí ẹgbẹ́ yìí kọ́ yìí? Owó lè kọ́ mo fi kọ́. Bàbá yóò dẹ̀ ní owó nínú ilé tí mo kọ́ yìí. Kó tó wá ní kó máa wá talé mọ́ mi lórí, tàbí máa wá sọ ilé mi di world best house of thief, mi ò ní gbà fún ẹ. Bàbá ẹ jẹ mí lówó kó tó tó mọ̀ bẹ́ẹ̀. Ntí wọn náà tún ti wá jẹ tó mọ̀ pé mi ì tún béèrè, àmọ́ mo yọ̀ǹda gbogbo ẹ̀ fún ẹ. Ẹ má wulẹ̀ dúpẹ́, ẹ má wulẹ̀ dúpẹ́. Mo wá lálẹ́ àná, mi ò bá ẹ wọ́n ṣiṣẹ́ fún ẹ. Torí ẹ náà mo ti ṣe padà wà báyìí. Sórí mi ìfẹ́ kájà. Ààrẹ nígbà tó pọ̀ ọmọlúwàbí ni ẹ, bó ṣe yẹ pé lójijì ló fún mi kú. Orú yín mú mi. Dóò mi ò bá yín gbé. Mo kọ́ ilé yìí fáwọn tenant kan wá rent ẹ̀ ni. Bọ̀ bẹ́ẹ̀ ṣe ń gbé bí orú mú mi lé mi lọ. Ẹ jọ ẹ fi mi láyè. Àní ní àbẹ̀lẹ́dà ẹfẹ́lẹ́. Èmi ò ń bẹ̀ yẹn o. Wo àbúrò ìwọ máa ní làákà ìtorí wò tí màá jalè. Pé ó ní ẹgbẹ́ máa ràn ẹ́ o. Àwọn ẹ̀rọ kò lẹ́ni àkókò èdè ilé ọkọ.
Ẹ̀gbọ́n mi ò kì í ṣọlẹ̀, ó kàn ṣe ìṣìlẹ̀ sí.
Àbẹ̀lẹ́dà ẹfẹ́lẹ́. Wo jáde. Tó bá fi máa di ọ̀la láago 10, torí pé ilé náà tó ti ṣú lọ́la, ẹjọ́ ẹ fún mi láyè inú ilé mi.
Ẹ jọ̀ọ́ sá, wọ́n ti fẹ́ fún wa, kó síbi tá a máa ń lọ.
Jọ, kò síbi tẹ́ máa lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ṣọ́ wá ní kẹ́ ẹ kú síbí ni. Tó bí bàbá yín ṣe kú síbí, kẹ́yìn náà tún kú síbí.
Ah.
Ta ló mọ̀ bóyá ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ló kó àwọn ẹgbẹ́ olè tó wá pa bàbá yín àti ìyá yín mọ́lé níbí? Ṣé o rò pé bí ẹ̀mú ta lé fún bàbá yín ni kó lè jogún lé? Kó o tó wá sọ ilé ìdí world best house of thief tó jẹ́ pé àlàáfíà house ní ilé tèmi. Kọ́ládé, ẹ kó jáde. Pẹ̀lẹ́ àbúrò lè àkúmọ̀ bóyá ọ̀nà tí ń ṣọwọ́ fẹ́rẹ́. Má mú ọwọ́ ilé ọwọ́ ẹ̀gbọ́n ẹ̀, má mú délé ọkọ o, má mú délé ọkọ o, á dìran o, ọmọ iná àtún jalè o, ọmọ ẹ̀ á jalè o, ó fẹ́ kọ́mọ ẹ̀ jalè. Ìwọ lára ẹ̀gbọ́n ọ̀yà ẹ̀gbọ́n ẹ̀ ló ń jábọ́ nu mọ́tò. Orí yìí ti burú. Kọ́ládé, ẹ fi lé mi lẹ̀.
Ẹ jọ̀ọ́ sá.
World best.
Má jẹ mí.
Kíyà ayé máa jẹ mí. Bó tilẹ̀ ń káyé ó lè tó. Kíyà ayé máa jẹ mí. Nnakali ìyà ò yẹ mí. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, fánú rẹ̀ gbé mi ró. Fánú rẹ̀ gbé mi ró. Màkàkí mání ìpọ́njú a máa pọ́n ní láṣọ. Òṣì a máa ta ní bí ata. Ọba tó ń lajú afọ́jú. Dákun wá nà mí jẹ́ mi nù. Nà kákíyé máa fi ń kákíyé. Nà mí jẹ́ mi nù. Má jẹ́ ń sunkún mọ́. Gbóṣùká àrù lórí mi o. Ìyà ò yẹ mí o. Òṣì ò yẹ mí. Sórí mi lórí àpèsè lọ́rẹ́. Bá mi fòpin síyà mi o. Ikú dóró, ikú ṣe bí.
Kí lẹ fẹ́ báyìí?
Ikú ti pa gbébẹ́ ní òdàró. Ikú pa ìlùkù bẹ́ẹ̀ ní òdòṣù.
Ẹ tà kẹ lọ náà, mo fẹ́ gbọ́ náà.
Ẹ jẹ́ kí bá yín bí o.
Ikú pa lékelèké bẹ́ẹ̀ ní òkè fún.
DJ!
Ó dẹ́rìn kù
DJ! Ọmọ dáadáa, ìbàjẹ́ ò ní kàn ẹ́.
dojú àlá o.
Bọ̀dá Bíyánà.
Ọmọ dáadáa.
Èwo lẹ fẹ́?
Fún mi ní ìtumọ̀.
Ṣé kí n mú pure water àbí kò ní?
Pure water lẹ̀.
Ẹ bẹ̀rẹ̀ owó.
Mi ò gbọ́.
Owó owó owó.
Bóyá kò jẹ́ kí n tà díẹ̀.
Bọ̀dá Bíyánà, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe ṣe ń jẹta o, ṣé mo fẹ́ sá lọ ń jẹta ni? Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ó lè wí.
Ta la fẹ́ fọ̀rọ̀ lọ?
DJ! Ọmọ DJ lásán.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ ká kà, ẹ jẹ́ ká kà. Ṣé rí ẹ̀gbọ́n mi, ọjà tí mo tà lẹ́yìn, èrè tí mo rí ń bẹ̀ òun lélẹ̀. Ẹ jẹ́ ká kà á. Ẹ̀gbọ́n mi ó yá, ẹ jẹ́ ká kà á. Tó bá tún gbogbo gbèsè tí mo jẹ, mo ti san owó fún wọn, mo ti san. Tó bá tún dọ̀la, ètí bá tún wá kiri lọ́la, tó bá tún rérè rẹ̀. Àtúkọ̀pọ̀ àkókò àlè fi gbalé àlè fi bọ̀dá mi.
Ṣùgbọ́n tó gbogbo nǹkan tó ń ṣe inú lè tó wá sí.
Ẹ̀gbọ́n mi, mo máa complain fún yín pé mi ò lè ṣe. Mo dẹ̀ mọ̀ pé tẹ́ ẹ bá ní ẹ máa ṣe é. Ẹ̀gbọ́n mi ò yá, ẹ jẹ́ ká kà á.
Kò mọ̀ pé ọkàn wà máa yìí ṣá.
Kí ni? Kí ni?
Mi mọ́ bí mi lè sọ fún ẹ. Ohun mi kí mi kàn lọ kọ́ kadà.
Ẹ́ kí lẹ́nu ẹ fẹ́ ṣe?
Ti tó lè tí wọ́n parí.
Mo ṣe nípa ìwọ ẹ fẹ́ lọ gun ọ̀kadà. Ẹ̀gbọ́n mi, ẹ fẹ́ gun ọ̀kadà. Òkè tó ń pé mo dé bíbá mi ò tí ì sọ fún yín nǹkan tójú mi rí lẹ́nu. Ẹ̀gbọ́n mi, ó ní kọ́sítọ́mà mi kan, ọmọ akin ọ̀kadà ló ń gùn. Ẹni ìbò ṣe ń bọ̀, ìfún mo fẹ́ lọ tajà fún ni. Ọ̀kadà ẹ báyìí tó ní kò wù dúró bá a fi là á nílẹ̀. Ẹ̀gbọ́n mi, mi ò rí rí láyé mi wípé ẹsẹ̀ iwájú báyìí ó máa yí padà sẹ́yìn. Bẹ́ẹ̀ sì ọmọ akíṣẹ́ yí padà sẹ́yìn lẹ́nu nìyẹn. Ẹ̀rọ náà bá gbogbo àwa tá a wà níbẹ̀ yẹn lé ní. Kò sẹ́ni tí ò pariwo ọ̀kadà yẹn lówó ẹ̀yìn gùn. Ṣé mo bóyá bóyá ń bóun náà sọ tí kò gbọ́ nìyẹn? Mo wá ń bá yín sọ ẹ̀gbọ́n mi, ẹ̀gọ́ ọ̀kadà o. Ẹ ti gbọ́, ẹ gùn ọ̀kadà. Àti pé ṣé mo pé mọ́rọ́ ẹni dáàdi wá ń wà? Wọ́n wá lálàá pé àwọn kú, wọ́n dẹ̀ wà kúkú yẹn náà. Ẹ̀yin náà wá sọ pé ọ̀kadà yẹn lówó ẹ̀yìn gùn. Ẹ̀gbọ́n mi òun rè. Èmi náà ti wá rí kọ́sítọ́mà mi ọmọ akin tó ń gun ọ̀kadà tí ó ṣubú lórí ọ̀kadà tẹ̀sẹ̀ yìí sẹ́yìn. Ẹ̀gbọ́n mi, ṣé Ọlọ́wọ́ ìkárí lábúrò, èmi ò lè fojú sunkún ẹ̀gbọ́n kan ṣoṣo tí mo ní. Ẹ jọ, ọ̀kadà yẹn mi ò fọwọ́ sí.
Ok. Ẹni tó ń tún àti sọ ni pé kí n má gun ọ̀kadà.
Òun gangan nìyẹn.
Jẹ́ kí n tún wá wò báyìí, tí máa sọ fún ẹ ṣe máa gbà. Bóyá ibi tó ti ń ta pure water, ó rí pé owó tó tún palẹ̀ ní pọ̀, bóyá kákòjọ máa kiri. Ẹ kájọ máa kiri.
Kájọ máa kiri pure water.
Àbí nà?
Ẹ jọ, báwo lẹ́yìn fẹ́ polówó ẹ̀gbọ́n mi?
Pure water tútù rẹ̀, eléyìí tútù owó yín, pure water tútù rẹ̀.
Ó ti Yá kí ni pure water tútù kí ni? Ó ti yé mi, ó ti yé mi gangan, ó dà o, ẹ kiri pure water.
Mo ti ní idea mi.
Okay.
Jẹ́ kí n lọ ta bread. Òun láàrin ó dọ̀ kí n kàn máa fún ọ̀nà mọ́tò. Ó dà pé yẹn tún máa yọ owó. Because àwọn guys yẹn mo ti rìn tó ta bread. Ra kẹ̀kẹ́, tàbá owó bread yẹn máa fi ra ọ̀kadà, wọn á tún gbé fún yàn installment. So tó máa ṣe bí ẹbí náà lè ra kẹ̀kẹ́ tàbí kí ẹ ra ọ̀kadà.
Ó tán. Ọ̀kadà yìí ló last ọ̀rọ̀ yẹn, ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi, ẹ má yẹ kọ́kadà ṣe yín léṣe, ẹ̀gbọ́n ọ̀kadà. Ọ̀kadà yìí ni ẹ tún fẹ́ sọ̀rọ̀ sí. Ọ fi ń ra ọ̀kadà, ọ fi ń ra kẹ̀kẹ́ tó padà dùn wá ẹ mú mọ́rọ̀. Ọ̀kadà ẹ̀yin náà wá fẹ́ gbọ́ ọ̀kadà. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n ọ̀kadà.
Yẹ kó sùn.
Ẹ̀gbọ́n ọ̀kadà o.
Kógó kógó àwa làlejò ọ̀ràn tí ń ponílé, tí ń ponílé, ikú bá iná lejò.
Actually, I appreciate nǹkan tó ṣe fún wa. About that time, tí ò bá gbé wa kó ń bẹ̀ yẹn, ó dangerous. So nǹkan sáré pé ó wà very important that you have to go away from there. Ó yẹ àwọn àgbà lọ wọ́n dẹ̀ bọ̀. Wọ́n ní táwọn bá kì fún ni, we have to kì fún àwò padà. Àbí? So for that reason, fún mi ní èló kankan tó máa ń gbà tó bá gbèrò sọ̀rọ̀.
Ẹ wo, tó bá jẹ́ ní méjì ni mo gbé, máa gba 300.
Mi gbọ́.
Máa gba 300.
No, èló ọ̀gán ló wù ẹ́? Èló ló fẹ́ ká fún ẹ? No, calm. Èló ló fẹ́ ká fún ẹ?
300 náà lówó yẹn.
Are you saying 300,000 or 300 million?
Mi ò kí ń ṣàpà, àmọ́ ọmọ ètò owó Nàìjíríà ń sọ ₦300 ni.
No, no, no. Ó ṣe mí lóore. Ah, táwọn bá kì fún mi, mo gbọ́dọ̀ kì fún ẹ. Ṣé fún mi ní account number ẹ?
Ẹ má bàa mi ṣe sáńkà. Ọmọ àtúnjáwó ni 300 ní ẹjọ́ ẹ fún mi
Ọmọ ẹ tẹ̀sí mi. Ayé àti abá ń gbé sókè kó gbọ́. Kí lorúkọ ẹ?
Ọládé lórúkọ mi.
Mú nǹkan ẹ̀ mú.
Ó dàgbẹ́ tí mistake sá. Ó dàgbẹ́ ìmọ̀ tí mo sọ 100,000 lélẹ́yìí.
Ọ̀nà shake. 100 kilo gbé.
100,000.
Ẹ má bínú sí i. Sorry, actually it was just an impromptu. Ó yẹ ká ṣe jù bẹ́ẹ̀ lọ, but mo ti exceed limit wa. Ah, mo fóònù ẹ̀ rí
Ẹ jẹ́ kó wà mí. Ẹ jẹ́ kó wà mí wà.
Tó bá fẹ́ rí wa. Ṣé mo mọ̀ máa lọ síbi tí àwọn èèyàn pọ̀ sí, you understand? Kí èsì ẹ máa ṣiṣẹ́ ọ̀gá èmi gan sweat bó ṣe rí mi, ọ̀rọ̀ ẹ tó kà mí lára ọ̀rọ̀. Ó yẹ ọ̀rọ̀ tó yẹ ká sọ lọ́sàn-án àìsọ lóru, mi dúró síbi ooru rárá, ọ̀gbọ́n kò wà important bẹ́ẹ̀ sáré bẹ́ẹ̀ fá. Mo ṣe lọ sọ́dọ̀ àwọn tèmi nínú VVIP, má kí mò ń sweat. You understand? Royal Esteem Garden làwọn ti ń ṣayé wa. Ó yẹ kó mọ bí náà ṣe bọ́lọ́kadà ni ẹ.
Àdúgbò mi ni gbogbo bíbá yìí.
Lóòótọ́.
Gbogbo bíbá làwọn ń gbé yàn dé.
Oh God.
Àṣẹgbẹ́ ara lé wájà jọ kí ló kọ àdúgbò tó kò mọ́ lóòótọ́.
Bọ̀dà Ìjẹ̀jà ní bíbá yìí.
Ó bí ẹ̀ tiẹ̀, ó bí ẹ̀ tiẹ̀.
Ó wá ṣe bí ti bọ̀ lọ.
Wá gbé nǹkan síwe.
Ẹ jẹ́ kí n máa lọ.
No, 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 no. We insist. Wọ́n nà wá. Díje yìí dà gbé sókè. So jama bá fàájì lọ.
Ah, yes, ayé kí n tètè máa lọ lé. Ó dàbí pé inú kò mí. Inú ọ̀fà mi.
Come on, relax yẹn.
No, àbúrò mi fẹ́ lọ bá ló ti pè mí.
Àbúrò ẹ̀ pè é nísìnyí.
Inú ó dàbí pé bí ó pa mí.
Ebi.
Ẹnu yẹn wá ń kú. Ẹ má bínú sí mi. Ẹ jẹ́ kí n lè máa lọ.
Ẹ jẹ́ kó máa lọ.
Ẹ yí sà. Ẹ yá sà.
Ẹ̀gbọ́n mi, wọ́n fún yín ní 100,000 lórí pé ẹ kò gbé wọn lọ́kadà. Ah. Ẹ̀gbọ́n mi.
Tó bá gbọ́ pé I don get alert, God do win wo, instead of ₦300, ó fún mi ní 100,000.
Ah, ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ nǹkan tí mo rò ní. Kó má lọ jẹ́ pé àwọn dáàdì wa ló kó sí wọn nù o.
Dáàdì ẹ̀kọ́. Àbúrò dáàdì wa ni. Oyo wo, kò sí nǹkan tí màá jẹ́ kó yí ẹ rí. Tó bá wo ibi tí mo ti gbé àwọn pípù yẹn.
Ibo ni, ẹ̀gbọ́n mi?
Ìdí tí mo ti gbé wọn náà, ó ṣàmọ̀ bẹ́ẹ̀ ń jẹjà. Ẹ mo dẹ̀ gbé wọn lọ sí Royal Steam. Ó tọ́.
Wọ́n wá fún yín ní 100,000.
Instead of 300.
Ẹ̀gbọ́n mi.
Mo ti àmà.
Ẹ̀gbọ́n mi, ẹ má jàlé òkú bí onílé yẹn. Ẹ̀gbọ́n mi, ẹ mọ nǹkan tó máa wá ṣẹlẹ̀ báyìí. Ìgbésẹ̀ tá a fẹ́ gbé báyìí, òun ní kẹ́yẹ́ ká kọ́kọ́ gbé o. Ṣé rí bíbá yìí? Ẹ̀fọ́ ń jẹ mí bẹ. Ẹ̀fọ́ ń jẹ mí bẹ. Ṣé dè mọ̀ pé ẹni tó fún wa ní pásíjì náà pé ká máa gbé orí ló ṣe wá. Àwa náà dẹ̀ need láti kúrò. Àṣà ní dàgbà síbí, àní darúgbó síbí. Ẹ̀gbọ́n mi. Ẹ ti rówó ń ṣe, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbalé náà.
Tó bá ti gbọ́rọ̀ owó, ètí ẹ máa ń nà ní okú tí mọ̀ ọ́ wo ó mọ tó máa ṣẹlẹ̀. Ilé tó sọ yẹn ò tọrọ ni bọ́ ó yẹ ká tẹ̀ ṣe wá business ká ṣe ni.
Ẹ̀gbọ́n mi, èwò, ẹ jẹ́ ká kúrò nínú ẹ̀fọn, ẹ̀fọn ojoojúmọ́, ẹ̀fọn ojoojúmọ́.
Tó bá ní nǹkan tó fẹ́ ni, tó bá ti dé àtọ̀jà lọ́la, ìwọ náà wọ náà àdúgbò kò wá lé ilé tí ò ní wọ́n ni o, má lọ gbalé olówó ńlá o. Èmi náà sọ fún wọn tarmac tó bá débẹ̀.
Ìyá Ọlọ́run ṣe o, ṣé bá máa kó nínú ẹ̀fọn yìí?
Má wà lé tó wọ́n o.
Ẹ̀gbọ́n mi, mo ti gbọ́.
Inú ebi ń pa mí, jẹ́ kí n wá nǹkan tí màá rà, ṣé o ti gbọ́?
Ẹbí mi náà ro oúnjẹ bọ̀.
Ó tún máa tún jẹun gbogbo tó ti jẹ látàárọ̀ kan.
Ẹ wò, nǹkan tó bá ti rí ẹ torí ẹ wò
Má worry, má worry.
This is Akira. Purchase your tracks today. Purchase your tracks today.
Today.
Bọ̀dá mi. Bọ̀dá mi. Èmi yìí inú mi dùn gan. Bọ̀dá mi, inú mi dùn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe make me happy. Ẹ ṣé gan, bọ̀dá mi.
Tí màá ṣe àmọ́ fẹ́ ṣe fún Yorùbá tẹ̀ sọ pé àṣàdéhùn máa mú ṣe ọ̀tọ̀ Ọlọ́run ni o ṣe mọ̀. Wo ni mo promise gbogbo nǹkan tó bá fẹ́ ni wọ́n máa ṣe fún ẹ. Bọ̀ nǹkan kan ni mo ní ìdátọ̀jọ́ ẹ̀. Ṣáà máa gbàdúrà fún mi kí má sick, tí màá ti sick tí mo ṣe ṣiṣẹ́, I will make you happy.
Bọ̀dá mi, ẹ ṣé gan.
This is Akira.
Sísí mi.
Baby.
Sórí kìíní kan máa ti gbé lura, ó máa ń ṣe mí, ó ní mo fi ṣe é léṣe jọ yẹn. Ó rí ni.
Jọ rọra máa mú o.
Àmì lọ́ra mú àwọn ẹ̀jẹ̀ tí ò dá lára mi ní akọ̀ ṣàpẹta bíà. Ìwọ wàá máa ṣe ẹ̀kú òmò nǹkan irọ́ ló pa.
Ó bad gan.
Lẹ́gẹ́lẹ́gẹ́ gan destroy.
Hi guys.
Wow. Easy, baby.
This is special for you.
Beautiful.
Please enjoy yourself today. Enjoy yourself, eh?
A lè jẹ́.
Mo rí i pé gbogbo ẹ̀kọ́ ọ̀dọ́ ẹ lè wà ń bíbá kí gbogbo ẹ̀kọ́ rí bá ọkọ ọmọ yìí ní ẹjọ́ gbé nǹkan wọlé jàre, so abeg enjoy am.
Ladies first.
Right. Kò gbọ́dọ̀ dọ̀.
Torí tí o bá wo level tó gàbí ń
Ṣé wàá okay?
Very well, sir.
Sit down.
Stay there.
Virus. Ṣo ṣọ́ọ̀pù ti fún ọ ní gbogbo low down pàdé o?
Ben, sir.
You sure?
With due respect, sir, everything went smoothly. Again, àyẹ̀mí wá já. But mo rántí pé ẹ̀kọ́ mi dáadáa now. You calm, you slow, and you said slow and steady wins the race. To my greatest surprise, sir, wọ́n tún ní underground kan. Yeah! Tí wọ́n gbà. Really? Mo kàn rántí slogan boss mi ní. Hear no evil, see no evil, and say no evil. Bàbá tí wọ́n mi ṣe, you see?
So, gbogbo scope tí wọ́n lẹ́sìn láti carry out operation.
Sure.
No flaws.
No.
No loose ends.
Yes. Come back. Come inside! Kí ló wá ṣe?
Virus.
Boss.
Tálẹ́lẹ́.
Boy tí mo sọ yẹn.
Boy yẹn ni.
Down!
Ló wá já wọnú ilé ń bẹ́ẹ̀.
Má bínú kó já wọlé. Ọ̀fà ilé jíjá wọ̀ ló wà. Ó sọ fún mi pọ̀ ń bọ̀. Shut up.
Virus.
Boss.
You know what to do. Stainless.
Boss.
Let's go.
Báwo ló yẹ máa já wọlé onílé bẹ́ẹ̀ yẹn?
Ṣé o ti rí? Àmọ́ àrìmọ́ kò má ṣẹlẹ̀ sí tẹ́mú. O ti rí? Àmọ́ àrìmọ́ kò má ṣẹlẹ̀ sí. Orí.
Chapman.
Good keeper. Well done.
Mú.
Open now, open now, open now now.
Ah ah. Mú o máa flush ẹ̀jẹ̀ dànù, gbogbo ẹ̀jẹ̀ máa clean.
Ọ̀ṣẹ̀rẹ̀.
Bad guy.
Ó máa flush gbogbo ìdọ̀tí ara ẹ̀, gbogbo ẹ̀ á dúró déédéé. Now listen, you have to belong. Yes, you have to belong. Àwa tó ń wò yìí, we are nobody but a professional hired assassin. Tó bá ṣe ha, ó ti rí nìyẹn.
Ṣé kọ́ mẹ́yọ kan sí wa?
Mo ti examine bọ̀bọ̀ ẹ̀, ó ní brain o.
Ọ̀gá ẹ̀ ló fi yẹn jọ.
Kò gba ẹnu mi sá, àmọ́ with due respect. Yes, sir, very. And he's going to perform perfectly, sir. Yes, sir.
Virus.
Sir.
Virus.
Sir.
Virus.
Sir.
Virus.
My boss.
Ẹ̀mẹ́ ló mọ̀ bí ẹ. You know, I don't like loose ends. Yes. Ó sọ pé boy, ó lè ṣe iṣẹ́ yìí tí ó dẹ̀ ní sí any loose end or traces.
Ben, sir. I mean, in fact, 100%. Ó máa ṣe, sir.
Ó máa ṣe.
Yes, sir.
Ó máa ṣe.
Yes, sir.
Purchase your tracks today.
Stainless.
Yes, boss.
Your family? Your family. Kí ni ha?
Ó máa ṣe your family ni. Ó ní gbogbo dáadáa, your family ni.
Kí ni? A whole family. Ó máa ṣe, sir. A whole family, a whole family. Ah ah. As in a whole family.
Yes, wait, wait outside, wait outside on the general checkup. Sorry, sir. Oh, sorry, sorry. Hey, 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 come back here. Are you mad or something?
You are holding federal government official.
Hey, hey, come back here. Hey, Olokada, come.
Eh, never your life, never your life. Come. Ọlọ́kadà wọ́n ti ọlọ́kadà. Ṣé etí ẹ̀ ojú ẹ̀ fọ́ etí ẹ̀ di ọ̀rí Nigerian element.
Oh, ìgbà tẹ́mi ti rákòtò èmi ti rò pé lára àwọn ọlọ́kadà ni. Kí lẹ fẹ́?
A máa gé náà láti bí.
O máa gé iná láti bí okùn tó fi ń ṣaṣọ.
Ó kéré dáadáa, ó kéré dáadáa.
Ah, this is case black white 90.
Hello, hello, hello. Mo rò pé ẹ̀ mọ ibi tí náà ti wá.
Wáyà méjì wọlé. Bẹ́ẹ̀ kò sí adé lórí Pọ́ọ̀lù yìí.
Listen, listen, listen. Kò sí adé lórí pọ́ọ̀lù.
Yeah.
Ìró àti bùbá ní kẹ́ ẹ lọ wọ̀ fún. Tẹ́ ẹ bá já wèrè, ṣé òpó náà máa ń wọṣọ ni?
Federal government yà wèrè.
Are you a national?
I'm a federal.
Are you sure you are a state? Do you come from the local government? Who campus do you? Who campus?
Campus of the
Imagine.
Everything, imagine, sir. Everything.
Everything wèrè wo ni yín gan? Ẹ wo bí eléyìí iná eléyìí ó wá láti Kanji down ni. Yeah, she reverted from Kanji.
Ẹ bó lẹ̀ ń gbé? Ṣé Kanji lẹ̀ ń gbé?
Down Kanji.
Officer, ẹ search wa.
Èwo iná wo?
Yes!
Are you alright?
I'm alright.
Are you insane?
I'm not insane.
Are you national?
I'm not national.
Are you federal?
I'm not federal.
Are you local government?
Ta ni Egunjọbí wọn bá fọ wa náà?
Kaki engine NEPA.
Ní Kaki NEPA?
Yes.
You don't know anything.
I know anything.
Do you want us?
Egunjọbí, kí ló fariwo?
Ẹ sà.
Yes, sir. Ṣé ẹ sà?
Ẹ sà, yes. Ẹ sà, yes. My explain everything, sir.
Okay.
These people, sir.
Yeah, okay.
Yes, sir. Yes, sir. Ẹ jẹ́ kí n explain, sir. These people, they are vanishing. Then ìdí wuru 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 girigiri tak.
Nǹkan tí mo bi ẹ kọ yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fariwo mo sọ fún ẹ?
These people girigiri pole then adé lórí pole kínní mo á ní irọ́ ìró àti bùbá ní àfi jákẹ́ẹ̀tì ní ká ìwọ̀ fún òpó náà ìyẹn láti ẹ̀ drag ní she speak English and I spoke and I spark. Ah!
Wo, mo ti gbọ́ ẹ, mọ̀ pọ́rọ̀ ẹ̀ ò ní yé mi. Gentlemen, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Oh my God. It's my pleasure, sir.
Oh, no, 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 normal.
We are NEPA officials, sir. And àwa rí i pé gbogbo tó wà níbẹ̀ jẹ́ illegal ní, sir.
What do you mean by legal? Do you know what a legal mean? Do you Do you realize?
Yes, legal, legal. Legal, legal. Tí ọmọ mi bá sọ pé legal, legal is legal, legal.
It's Legal.
Legal.
It's legal.
Ọ̀rọ̀ yín yé mi, but kò sí nǹkan tá a connect nílé tó wà illegal, right? But no problem, ẹ máa bọ̀ kí fa àwọn ìwé kan hàn yín, màá dẹ̀ tún pọ̀ ga yín náà, ẹ lè jọ sọ̀rọ̀, right?
Ọ́fíìsì Ọlájúmọ̀, ẹ lọ bá chairman. Àkókò yìí sọ̀rọ̀.
Imagine that. Just a bribe. Imagine that.
Ẹ wá wá, àwọn ọ̀gbà bribe o.
Wo farẹ́ balẹ̀ tí ẹ járe.
Yes, this is the national state capital.
No problem. Ẹ máa bọ̀ lókè. Yeah. Something I want something. Yeah, here come.
Tó ṣẹlẹ̀ ni pé nǹkan tá a kọ yẹn náà pọ̀.
Purchase your tracks today.
What's your name? Olúwa wọ̀ wí federal government.
Èmi?
Yes.
You mean my name?
Your name?
Yes. My name is a name of person. Animal things are living things.
It's an animal?
Yes, animal.
Me?
Yes.
Animal people thing.
I living things animal. You are living things animal. You can both yourself. You can a nigga. Ẹ wọlé. Ẹ tó bá Ẹ wọlé, ẹ wọ nose mask.
Ìwọ.
Mask nose. Nose mask.
This is official.
Ah.
This is official shoe.
You are a senior officer in Olokada land. Ah ah.
Me, hey, I don't take bribe.
You take bribe.
I don't take bribe.
You send me a man someone to.
I come here and bribe me. What do you mean?
Èlò ló ń fún yín jalè.
You, eh? Má fọwọ́ jọ.
Ẹ jẹ́ kí n tẹ̀lé wọn ọ̀gá náà, mi àti Richard Johnson látẹ̀kọ̀. Owó ni. Animal thing. All right, oh. All right. You can come back anytime. Anytime you choose, you can come back. Ọ̀gá jẹ́wọ́ tòótọ́ ni mi ṣeré o. Mo rí àwọn fat kan pa jẹ́wọ́. Àwọn bíbí ìdúró ẹ̀kọ́ mi nù. Tọ́rọ̀ bá dé bí o tọ́rọ̀ sà. Ẹ jẹ́ ká bá a sọ́sà. Ẹ aṣẹ́wó sà o. Yóò mọ̀ pa jẹ́wọ́ tọ́tọ̀ yìí. In fact, a ti bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ láti June of last year gan. Because owó ta ẹ̀sà owó ta kọ́kọ́ jẹ gangan tó jẹ́ rí owó ta kọ́kọ́ jẹ gbàrà. Ah! Ọ̀gá! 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 Ah! Máa kú o! Máa kú o! Ah!
Purchase your tracks
Never gone down! Never, Yasasi! Never! Chameleon! Shame! Ah! Chameleon! Ọ̀gá! Ọ̀gá!
This is Akira. Purchase your tracks today.
Ẹ̀gbọ́n mi, but ẹ̀gbọ́n mi, why tẹ̀ ń ṣe báyìí? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ṣé pé tí mo bá ṣe èèyàn àbúrò yín ni mí, ẹ máa pè mí, ẹ dẹ̀ máa sọ fún mi. Láti àárọ̀ ẹ̀jẹ̀ kankan, mo tún bẹ́yìn bẹ́yìn tẹ́ fi sọ pé òkè kí lọ bá yín ṣe oúnjẹ ni.
Oúnjẹ ẹ̀ mò ń ṣe lọ́wọ́ kí n tó padà. Ẹ ti kúrò nínú ilé, why dey ń ṣe báyìí? Tí mo bá ṣẹ̀yìn ẹ̀dẹ̀ sọ fún mi kí n bẹ̀ yín.
Purchase your tracks.
Òkè ẹ̀gbọ́n mi, tó bá dẹ̀ yẹ pé mi kọ́ ni mo ṣẹ̀yìn. Egungun, why dey ń ṣe báyìí náà? Why dey ń. Kí ló dé tẹ̀gbọ́n mi ń ṣe báyìí? Ẹ̀gbọ́n mi!
Kógó kógó àwa làlejò ọ̀ràn tí ń ponílé, tí ń ponílé. Ikú bá iná lejò àwa nìránṣẹ́ ikú, ikú, ikú. Àwa ti dọmọ ikú.
So 7:30. Mélòó ló ti gbé nsìn?
Wọ́n wà lórí 25.
Tó wá ń ṣe bí ẹni tó fẹ́ kú yìí.
Ah, Báyọ̀ pápá.
I'm good, boss. Get me my drink. Come over here, let me see you. So, how you?
Oh, it was so stressful, sha, but I really enjoy it. I enjoy myself.
Yeah, and the way ṣe náà ni, you understand? But it's something you need to be doing, you know. It makes you look good, flat tummy. So the might be a lálẹ́, you know, no stress ara mi rárá.
Yeah. Eh, of course, you won't stress yourself.
Of course,
Wow.
Baby, take a dip.
No, I just feel like soaking myself like this. Yeah. I love it like this. Don't mind me. My leg.
What do you mean by I feel like? Because you wá síbí nìyẹn now, you have to swim. It's part of exercise. Or má jẹ́ kó máa lọ máa feel pé ó mọ̀ well. Kò ṣe nǹkan tó matter nìyẹn. You just have to swim, okay?
No, I don't want to swim. Just let me be like this.
Or má jẹ́ kó máa lọ máa feel pé ó mọ̀ well.
Why now? Ṣebí ìwọ fúnra rẹ̀ ó mọ̀ pé mo mọ̀ wẹ̀ now.
Yeah, hey boys.
Today.
7:30.
Boss.
How far?
I'm good.
Yeah. Kí lẹ máa mú?
I'm okay with this, boss.
S. What's there? Come here.
Yeah. So what? That's what about
Okay with that. Ó ṣọ̀pọ̀ wà okay.
Yeah, I'm fine.
Ó kì í ṣe tó lè wẹ̀.
Kí ni try ni mo ṣàfi ẹsẹ̀ sí mi.
No, try o ṣe kankan náà kan ń ta mí mẹ́.
Nǹkan tí spirit mi gbé wá nìyẹn.
Spirit. Ó mọ̀ pé ó ti di yálà o. So, kí ló fẹ́ ṣe wọ́n tó lè?
Yeah, Asha. Yes. I do spirit.
All right, bye.
Spirit.
Yeah. Hello?
Yeah. Spirit.
Yeah, scissors lawa. Yeah, lè máa bọ̀, lè máa bọ̀. A kò fẹ́ ṣayé ni. All right. Okay. Let me Mi ní yeah. Hello, o máa fún ní cup mi báyìí, ṣùgbọ́n.
I need cup.
No, that's not cup. Can you bring another cup for me? Another glass for her. You get? Yes.
No. Yeah, a glass. One glass. Ah, oh, thank you.
Kí ló lè jàre?
Fún mi ní just 3 minutes, okay?
Mm.
Yeah.
Okay.
Come here, come here. Guys, baby, ó yẹ já mi sí pé iṣẹ́ kan ti wọlé. So much later, a máa láti lọ jókòó ká lè draft bá ṣe máa execute it. And it mustn't be beyond 2 days. I repeat, it mustn't be beyond 2 days. Sure me?
Copy that, boss.
So within 48 hours, let's come up with a total map on how to map execute it.
Copy that.
All right, boss.
I appreciate that.
Yes, boss.
Purchase your tracks today.
Karo karo mi karo. A ní karo karo karo.
Baby mi.
Ó wù mí lọ́mọ ni má ṣe yànga o.
Èmi kẹ̀.
Abeg, make una take am easy.
Ah, easy. Ṣé o jealous mi?
Of course, yes.
Ẹ má máa jealous wa o. Ẹ má jealous.
7:30.
Pius.
Purchase your tracks today.
Ìwọ àti bèbè ṣá.
Ló ṣe ẹ.
Jẹ́ káwa máa ṣe fàájì.
Ah, Brain! Brain! Please, please. Ah!
Purchase your tracks today.
Collins. Kí ló ṣẹlẹ̀? Yes.
Ẹ káàsán bàbá. Ṣé o rántí gbogbo the whole family tó pa?
Mo yẹ family ti ṣe pa, kí ló ṣe wọn?
Yeah, that's my family.
Hello, lórí ẹbí. Ẹ̀yin dà? A ti ń expect yín látẹ̀kan. Gbogbo wa ti wà ń bíbà, ẹ̀yin náà là ń dúró dè. Á tó bí ìgbà wo sísìn ilẹ̀ máa dé bíbà? Daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣe kíá, ẹ má jẹ́ kó pẹ́.
Bàbá.
Bàbá ni mo pè. Wọ́n ní àwọn tí ń bọ̀, mi mọ̀ kó tó dá wọn dúró di táìmù.
Ẹ jẹ́ ká dúró dè wọ́n, àgbàlagbà ni wọ́n.
Ẹ kúkú fi yẹn sáàdé mi kí mi máa jẹun lọ.
Ah ah, but daddy sir, ẹ jẹ́ kí wọ́n kú dé kí everybody kún jẹun lẹ́ẹ̀kan náà.
Ṣé o ti gbọ́ ń sìn?
Owó ibi òkè wọnú kọ́rọ̀ mi wọ̀jà.
Ah, ah, oúnjẹ ọmọ ẹ ni. Ah, ah.
Àwọn tó mọ bí ọ̀rẹ́ ikú bá yín lálejò.
Ah, ẹ̀gbọ́n mi, mo really enjoy ara mi gan.
Daddy! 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 Daddy!
Mọ́mí, ẹ wojú mi. Mọ́mí, ẹ wojú
No wonder. So ẹ ti pa àwọn èèyàn tó pọ̀ rẹpẹtẹ báyìí sí bíbẹ̀. Drop it now, officer.
Yes, sir.
Come here, please. Answer! If you mess up, I will blow your head out. Good. Good. Move! O lè rọ́jò kankan. Ọ̀gá! Màá fi bọ̀ fọ́ orí ẹ̀ dànù. Now move!
Purchase your tracks today.
Move! Move!
Lọ sí olójú kan máa gan ó lè. Move!
Kógó kógó àwa làlejò ọ̀ràn tí ń ponílé, tí ń ponílé. Ikú bá iná lejò àwa nìránṣẹ́ ikú, ikú, ikú. Àwa ti dọmọ ikú, ikú ò gbọ́dọ̀ pa wá mọ́, pa wá mọ́. Ọ̀wọ́ kókó la fi wọ́gi ńlá ẹ̀. Ikú rí wa ó ti fò wá dá, ó ti fò wá dá. Bẹ́ẹ̀ bá fẹ́ kùn sọ́lé a máa wọlé yín, a máa wọlé yín.
Purchase your tracks today.
Èrò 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 tí ó jèrè. Ẹ bá mi sọ fún bàbá mi, bàbá mi, bàbá wípé mo rìnrìn àjò kékeré. Ẹ bá mi wí fún bàbá mi o wípé mo rìnrìn àjò kékeré. Ìgbà ìṣinṣin ò lè dọ́wọ́ lọ́nà ńlá. Kelie masile kale nda kaka file selikali nare kaka file maleka ejo nae.
Purchase your tracks today.
Ayin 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 nare kaka kaka burare ka aleka musa nare. Ọ̀rọ̀ yìí ti dáwọ́ dájú o. Ọ̀rọ̀ yìí ti dáwọ́ dájú, ọwọ́ dájú. Ó ta fà sókè tó yídó borí o. Bọ́bá yóò rí ọ̀tọ̀gùn wò ọ́ òwò ẹ̀fúra. Ọ̀rọ̀ yìí dá látakùn ó takùn káyé.
Purchase your tracks today.
Bọ́bá yóò rí ọ̀tọ̀gùn wò ọ́ òwò ẹ̀fúra. Ọ̀rọ̀ yìí dá látakùn ó takùn káyé.
Purchase your tracks today.
Ọ̀rọ̀ yìí ti dà pátá ńlá ìdìgbòlù. Ọlọ́gbọ́n ló lè yé òmùgọ̀ ò lè mọ̀ nǹkankan. Náà